Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ o? Wọ́n ní ọ̀pọ̀ búrẹ́dì tó wà níta kò ní NAFDAC number. Àjọ tó ń mójútó ọ̀rọ̀ oúnjẹ, oògùn àtàwọn ohun èlò míì nílẹ̀ yìí, National Agency for Food and Drug Administration and Control, tí a mọ̀ sí NAFDAC, ti pariwo síta pé o ọ̀pọ̀ búrẹ́dì tí wọ́n ń tà káàkiri ni kì í ṣe ojúlówó búrẹ́dì tó yẹ káwọn èèyàn máa jẹ o, nítorí o púpọ̀ rẹ̀ ni wọ́n ń ṣe àyẹ̀wò fún níléeṣẹ́ wọn o, tó jẹ́ pé kò gbámúṣé o, àgàgà pẹ̀lú bí àwọn tó ń ṣe búrẹ́dì ṣe ń lo èròjà dídùn tí wọ́n ń pè ní saccharin dípò ṣúgà, nítorí bí ṣúgà ṣe ti gbówó ńlá lérí o. Bákan náà ni wọ́n jáwèé ìkìlọ̀ fáwọn tó ń pọn omi mímu inú ọ̀rá àti ike ta, àwọn tó ń ta oògùn òyìnbó, títí mọ́ àwọn tó ń pèsè onírúurú ọjà míì láti yàgò fún títa ayédèrú ọjà tàbí èyí tí èròjà rẹ̀ kì í ṣe ojúlówó. Adarí àjọ NAFDAC ní apá ìhà ìwọ̀-oòrùn orílẹ̀-èdè yìí o, arábìnrin Roseline Ajayi o, ló ṣèkìlọ̀ yìí lásìkò ìpàdé àwọn tọ́rọ̀ kàn tí àjọ NAFDAC ṣàgbékalẹ̀ rẹ̀ ní ìlú Ìbàdàn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí o. Ó ní o púpọ̀ nínú èsì àyẹ̀wò tí iléeṣẹ́ àwọn ṣàkójọ rẹ̀ lásìkò àyẹ̀wò tuntun tí wọ́n ṣe láìpẹ́ yìí, ó fi hàn pé oògùn tíjọba fòfin dè àtàwọn tí kò lù lóǹtẹ̀. Àjọ NAFDAC ní o púpọ̀ àwọn tó ń ta oògùn òyìnbó tí wọ́n ń tà káàkiri. Àjàyí ní o púpọ̀ iléeṣẹ́ tó ń pèsè nǹkan ni wọ́n kọ̀ láti tẹ̀lé ìlànà tí wọ́n là kalẹ̀ láti máa páàkì ọjà wọn sínú láìlọ́ọ̀nù tàbí ohun yòówù tí wọ́n ó pọ́n sí o, àti ibi tí wọ́n ń kó wọn pamọ́ sí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, a rí pé o ọ̀pọ̀lọpọ̀ búrẹ́dì tí wọ́n ń tà nínú ọjà ní àyẹ̀wò tá à ń ṣe fún wọn kò jáde dáadáa o, nítorí pé o saccharin làwọn tó ń ṣe wọ́n ń lò látàrí ṣúgà tó ti wọ́n. Àwọn èròjà tó lè ṣàkóbá fún ìlera àwọn tó ń jẹ ni wọ́n ń lò. A kò ṣàìmọ̀ bí gbogbo nǹkan ṣe rí nílùú o, nítorí o ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ yìí kò ní torí bẹ́ẹ̀ má ṣiṣẹ́ wọn bó ṣe yẹ o. Ó ṣe pàtàkì kí a mọ̀ pé a kò lè fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ohunkóhun tí wọ́n bá ń pèsè, tí àjọ yìí yóò sì ṣàmójútó rẹ̀ láti rí i pé ó jẹ́ ojúlówó. Àjàyí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé o ohun tí ìpàdé tí wọ́n ṣe yìí dá lé lórí ni wípé o láti wá ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn tó yẹ o lọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn fún iléeṣẹ́ náà láti lè jíṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí olùdáàbòbò ìlera aráàlú. Tó kí ń dùn kó pọ̀ o. A ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Orúkọ tèmi ò yípadà o, èmi ní Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Olúwatósìn. Títí di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé láti ìkànnì Jígí Alára náà ni o. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.